Chief Mrs Fatima Oyenola, orí rẹ̀ àfiré ire o. Mama Justin Williams, orí rẹ̀ àfiré. Ṣó ń bẹ nílé ní àbòrò òde? Ilé ló bá wá òbòde, ìyẹ̀wò ló bá wá owó kọ́kọ́ ilé. Òní lọ́jọ́ ìbí rẹ̀, èèmà ní dọ́jọ́ ẹkún fún ọ. Òkú ayọ̀, òkú ọdún o. Mo lóòkú ayọ̀, òkú ọdún. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Aya Honourable Fọlọ́runṣọ́ Richard, òkú ọdún, òkú ìyèdún, ó sì kú àṣeyẹ. Ọmọ rẹ Justin ò ní kú mọ́ ọ lọ́wọ́, ọkọ rẹ ò ní dọkọ lọ́kọ. Wọn náà wà ní ìrìnà sọnù nínú ọdún tuntun. Ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ abẹ́nàwó. Orógbó ló ní kó o máa gbó o, òbí ló ní kó o bí kú dànù dandan. Wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa, wàá sì fèrègì jòbí lágbára dání wáyé. Ọdẹ roko, ọdẹ pẹ̀rọ, wọ́n lẹ́ràn kí lọ́dẹ pa, ọdẹ pẹ̀rọ òkété, ikú arẹ òkété. Ọdẹ roko, ọdẹ pẹ̀rọ, wọ́n tún lẹ́ràn kí lọ́dẹ pa, ọdẹ pẹ̀rọ wàwà ó wá wá wálé nínú ọdún tuntun. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ó tẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè ọba òkè. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà. Bó ti wù kó pẹ́ láyé tó ò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i. Èrè gbogbo wá dilé o. Mẹlẹ́rẹ́ gbogbo dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Chief Mrs Fatima Oyelọ́lá, má ṣe bínú pé mo bá ọ láyé, mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ mi, borúkọ báyìí la fi ń pọ̀ bá ládé ládé, orúkọ là ń pè lóyè lóyè. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ̀, òun ló fẹ́ kí n bá ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. N ó pè ọ́ bí ológun ẹrú o, n ó pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, n ó kì ọ́ ìyẹn bí wọ́n ti koríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Fatima ńlẹ́, ọmọ wọn lẹ́gbàá láké, ọmọ ẹ̀gbá mọ́líṣàbí, ọmọ agbóǹgbò àkàlà, ẹ̀yìn lọmọ erin jogún ọ̀la, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, àrídìí ògo, rídìí ògo, rídìí ògo lójú ogun. Ẹ̀gbá àjọgbẹ̀rú nìyàn o. Ìwọ lọmọ àjọgbẹ̀rú màmá àjọgbẹ̀kọ, nítorí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá láké tiyín. Wọ́n mú mi sẹ́mísẹ́mí Mẹ́kà, ẹ̀yìn mú mi odò Ògùn lẹ́gbàá láké. Wọ́n gòkè Àràfá Mẹ́kà, ẹ̀yìn gòkè Olúmọ lẹ́gbàá tiyín. Mẹ́bí wòmúwòmù lòrò ń ké nínú ilé bàbá tirẹ̀, yùmùyùmù náà lòrò kúkú ń ké nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Mò ní mẹ́rin lẹ́gbàá, ọ̀tọ̀ lẹ́gbàá kéjógbẹ̀rú májògbẹ̀kọ. Ẹ̀rú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Ẹ̀gbá rẹ̀ gbàgùrà gbàgùrà sọ̀rọ̀, ọmọ àfikókó lọ́ta. Ẹ̀gbá lówù òwú, ọmọ ajíbọ́sì òwú ajíṣe bí ọba. Ó yá, pínre láàrẹ ọmọ ọlọ́jọ́ bí mo ní kó pínre láàrẹ. Ará òwú kí n rọ́rọ́ àwí mẹ́nu kúrò ní tòwú. Ọ̀ọ́yẹ́yẹ́ rẹ́ mo mọ̀, rẹ́ mo mọ̀, rẹ́ mo mọ̀, rẹ́ mo mọ̀. Ọ̀ọ́yẹ́yẹ́ rẹ́ mo mọ̀, kò mọ̀ tí ká má rojú kò ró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 . Fatima, ìyá rẹ̀ ṣe púpọ̀ lọ́rọ̀ rẹ̀. Ìwọ lọmọ láà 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 kéésì o. Ẹwẹ́lẹ́wẹ́ kú o, ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́, a kò ní péjú sunkún ara wa. Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́, a kò ní péjú sunkún ara wa. Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́, ìyẹ́yẹ́ríyẹ́. Mo ní ìyẹ́yẹ́ríyẹ́ o, ọmọ lọ́jọ́ ìbí, òkú ọdún o. Ìyẹ́rẹ́ ìyẹ́, ìyẹ́yẹ́ríyẹ́ o, ọlọ́jọ́ ìbí, òkú ọdún o. Happy birthday to you o. Long life and prosperity o.